Ẹ̀mí rẹ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ. Òní fèyí ṣàṣemọ́. Orí aya tó mọ̀ kẹ́ ọkàn ló gbé wá débi o. Olóòní ní ṣọjọ́ bí fẹ́ òun. Olóòní ní ṣọjọ́ bí adé orí òun. Olóòní ní ṣọjọ́ bí bàbá òun ọmọ òun. Ó ní ká wá bá òun kí. Ó ní ká gé ọ. Ó ní fẹ́ ayé mi ni. Ó lẹ́yìn tó mi ni. Ó ní bàbá òun ọmọ òfẹ́ ayé òun. Ọlọ́kọ̀ tó mọ̀ kí aya ni. Orí aya rẹ̀ wá ní káàkiri ó bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Ó ní káàkiri ó bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní káàkiri ó bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní ká máa wí fún ọ wípé ọkọ lọ́kọ mi. Ọkọ lọ́kọ mi. Ó tún wá pé báyà rẹ̀ ṣe ní máa wí ní. Ó ní bí bá wáyé nígbà ẹgbẹ̀je. Ó ní bí bá wáyé o nígbà ẹgbẹ̀fà. Adéṣọlá ọkọ mi ni ó fẹ́ ṣe. Nígbà ẹgbẹ̀je. Ó ní bí bá wáyé o nígbà ẹgbẹ̀fà. Adéṣọlá ọkọ mi ni ó fẹ́ ṣe. Ó tún ní ká máa fẹ́ lẹ́yìn gbàdúrà fún ọ. Ó ní pé àdúrà mẹ́ta ni mo gbà fún ọkọ mi. Àdúrà mẹ́ta ni mo gbà fún ọkọ mi. Ó ní kò lọ́wọ́ lọ́wọ́ sí rere jẹ́. Kẹ́ni ẹlẹ́ni má ṣe gbàṣẹ rẹ̀ ṣe. Àdúrà mẹ́ta ni mo gbà fún ọkọ mi. Àdúrà mẹ́ta ni mo gbà fún ọkọ mi. Ó ní kò lọ́wọ́ lọ́wọ́ kó wọ́n sí rere jẹ́. Kẹ́ni ẹlẹ́ni má ṣe gbàṣẹ rẹ̀ ṣe. Mr. Saheed àlọ́ ti ṣọdún nínú. Kò wá ní jáṣe mọ́ fún ọ, Insha Allah. Ó tún ṣe mí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Gbogbo ohun tó fà láfíà àkójọ, ó ní kó wọ́n ta tẹ́kún tẹ́kún. Bàbá Uthman yóò, orí rẹ̀ ò ní burú. Bàbá Halimat, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dè. Bàbá Abdulrahman, ọlá rẹ̀ ò ní jàjò rẹ̀ yìí lágbára Ọlọ́run. Bàbá Fatima, ò ní fàìsàn ló gbà láyé. Bàbá Nàímọ̀, gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Kò wá sí bó ti wù kó pẹ́ láàyè tó. Òní mọ sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Orí àwọn ọmọ rẹ̀ náà kúkú rán mi sí ọ. Wọ́n ní ká máa wí pé bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Ó tún ní máa wí pé bàbá wa, ara yín á lè, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Bàbá wa, ara yín á lè, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Bàbá wa, ara yín á lè, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Bàbá wa, ara yín á lè, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Wọ́n gbọ́ báyà wọ́n tún ṣe ní kí n máa kọrin. Ó ní ẹ̀jẹ̀ ń pọ̀ ọmọ mi lé. Ẹ̀jẹ̀ ń pọ̀ ọmọ mi lé o. Ó ní ìgbà tí mo